Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel tó sì ń lọ lọ́wọ́, wọ́n mà ti padà lọ mú Muyideen jáde pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Muyideen nígbà náà, ó mìíràn pé òótọ́ ni. Ṣe mọ̀ pé àwọn èèyàn kan ò support pé òótọ́ ni nǹkan tí Muyideen sọ. Mo wá fẹ́ kẹ́ ẹ tún wá lọ gbọ́ ohun tí arábìnrin kan sọ wípé káàdì ẹbí òun, ìyẹn káàdì bank card ẹbí òun, ó wà ní ọwọ́ Àgbàlá Gabriel, wípé bí wọ́n ṣe ń yọ owó lọ́tùn lósì. Ẹ wò ó, ẹ wá lọ gbọ́ bí arábìnrin yẹn bí ó ṣe sọ ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ o.
Kọ fún yín gbà yẹn, ṣé kò síwèé ilẹ̀ nínú ẹ̀? Toró ń ká mi lára gbà táwọn èèyàn dáwó gbà yẹn, èmi náà dánu owó yẹn. Ó ń ká mi lára nígbà tí ẹ sọ pé ẹ fẹ́ mọ nǹkan táwọn èèyàn fún yín. Mo dàbẹ́ pé ó ṣèwé tó cover ilé yẹn fún yín.
Ṣe rí àbá?
Àbí kò ṣe ìwé tó because.
Ọgbọ́n àlùmọ̀ǹkọ̀rọ̀ yìí ló lò. Orúkọ tó máa gbé wá náà nìyẹn, Opay.
Orúkọ tó máa gbé wá náà nìyẹn.
Emmanuel. WhatsApp number mi nìyẹn, Opay, Muyideen Adégòkè Emmanuel, ìkọyẹ náà ni.
Ok, ẹ ní ọgbọ́n àlùmọ̀kọ́ ló ń gbà yẹn.
Ẹ jẹ́ kí n tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn fún yín dáadáa. Ṣé ń gbọ́ sà?
Ó yé mi.
Arán
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Láti fi mí hàn ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe mí lóore ni. Àrán arákùnrin yìí sí mi láti ṣe mí lóore. Ṣé ẹ gbọ́? Ẹ wá rí ohun àtijọ́, ó ti ré kọjá lọ. Àbẹ́ ẹ̀ gbọ́, ikú tó bá fẹ́ pani, tó bá sí ni ní fìlà, ká dúpẹ́ lóòótọ́. Ẹ jẹ́ abọ́lẹ̀ bẹ́ẹ̀. Iwájú lọ̀pá ẹ̀bì tí
All right, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Àwọn ọmọ nítẹ̀síwájú ni, a ní dèrò ẹ̀yìn.
Ẹ calm down. Ẹ jẹ́ tún béèrè.
Ẹ jẹ́ á máa tẹ̀síwájú.
Nǹkan tí mo fẹ́ béèrè náà nìyẹn. Then secondly, wọ́n náà ń ṣiṣẹ́, iṣẹ́ wo lẹ̀ ń ṣe báyìí gangan?
Ẹ ṣe, POS business ni mò ń ṣe. Ẹ wò ó, POS mi lẹ̀ ń wò lọ́wọ́.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló believe man yẹn, but to me o, to me, èmi ò believe pẹ̀lú ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Ìgbà tí mo rí ẹ̀yìn yín, ah, ó dàbí pé bóyá kí Ọlọ́run má jẹ́ kéṣù yáyàn lò that very day. Since that day, mo immediately mo èmi ni mo ní mi follow ẹ̀ mọ́. Bí mo ṣe rí ẹ̀yìn yẹn that very day, tí mo dẹ̀ tún wá gbọ́ age yín, tí mo tún, ah, mo wá wò pé tí ò bá ṣe pé nǹkan tó dé tó ní kárí òun, ẹni tó yẹ kó pàdé yín lójú ọ̀nà, tó yẹ kó dọ̀bálẹ̀ kí yín, ló wá dẹni tó nà yín bí eléyìí. Ah, ọjọ́ yẹn inú mi bàjẹ́. Látijọ́ yẹn mo ti mọ̀ pé kò sí, mo believe pé màá yẹn ò lè ṣe gbé. Ìyálájé náà tẹ́lẹ̀ ń support wọ́n gbà yẹn, mo believe pé ìyálájé náà wọ́n, ẹ mọ̀, wọ́n ti rely lé ipe no, ipe yẹn Ọlọ́run ni. So òun ló jẹ́ kí gbogbo nǹkan báyẹn ṣẹlẹ̀. Nǹkan tí màá kàn sọ fún yín ni pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ní gbogbo àwọn tó support ẹ̀ gbà yẹn tí wọ́n kàn rò bóyá èèyàn burúkú ni yín, ẹ dáríjì wọ́n nítorí Ọlọ́run. Ṣé ti gbọ́? Nítorí Ọlọ́run, ẹ má ẹ wò pé àwọn yẹn wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò mọ nǹkan tẹ́ ń là kọjá. Mo sọ ńgbà yẹn, mo ní èèyàn mọ nǹkan tẹ́ ń là kọjá ń bẹ̀ yẹn. Ẹni tó bá wà ní tó bí tí ẹni tó wọ bàtà ló mọ ibi tí bàtà ti ń ta òun ní ẹsẹ̀. So nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, gbogbo àwọn tí wọ́n ń ṣe kinní gbà yẹn, ẹ tiẹ̀ má kà sẹ́sẹ̀ sí wọn lọ́rùn, ẹ dáríjì wọn. Mo dẹ̀ ń pé lágbára Ọlọ́run, ìrànlọ́wọ́ á dìde fún yín. Ní agbára Ọlọ́run, ìrànlọ́wọ́ á dìde fún yín, ẹ dẹ̀ máa rí àánú gbà lórúkọ Jésù Kristi.
Wọ́n lè máa fún yín lẹ́ẹ̀kọ́ pé gbogbo nǹkan àwọn ilẹ̀ yẹn ó lè máa ṣe kínní àmọ́ yẹn, ṣùgbọ́n ẹ máa rántí pé wọ́n change life fún yín táwọn èèyàn fi mọ̀ yín.
Kókó lọ̀rọ̀. Àrán arákùnrin yìí sí mi láti ṣe mí lóore, arán sí mi láti fi mí hàn àwọn tí ó ṣe mí lóore ni kò jù báyìí.
Nǹkan tá a mí náà nìyẹn, ṣùgbọ́n ẹ má bàjẹ́, ẹ má bàjẹ́ bó ṣe wà nìyẹn. Ẹ má bà yẹn jẹ́ fẹ́nìkan tó ti yín, ẹ má bàjẹ́. Nígbà tá ti mú fi hàn yẹn, tá ti mú yín fi hàn àwọn yẹn, ẹ má bàjẹ́.
Pé ṣé ń gbọ́?
Ń gbọ́.
Àrán sí mi láti ṣe mí lóore, arán sí mi láti fi mí hàn àwọn tí ó ṣe mí lóore ni.
Ẹni tá à ń sọ náà nìyẹn, ẹ̀yẹn kan la máa hán láti jẹ́ kí wọ́n mú àwọn tó máa ṣe ń lo ẹ̀yẹn kan la máa rán á rán ni, ṣùgbọ́n ẹ má bàjẹ́ pé Bóyá tó gbé kò ṣe lè kò ṣe lè ṣó ti máa yẹn.
Ẹ gbàgbọ́ yí ọ̀rọ̀ ni, kò wá láti ṣe mí lóore, ó wá láti fi mí hàn àwọn tí ó ṣe mí lóore.
Bọ̀dà Muyideen, ẹ
Bí ẹni tẹ́ ń sọ yìí kò ń ṣèrànṣẹ́ Ọlọ́run bí àwọn èèyàn máa ń da nǹkan papọ̀, kò papọ̀ mọ́ra wọn. Torí èmi tẹ́ ń wo ìyàbúrò mi, mo ti gbé lọ síbẹ̀ rí. Àbúrò mi yẹn, òkú ẹ̀ náà wá já fún wa ní ọ̀dọ̀ wa padà. ATM card ọmọ yẹn ṣì wà lọ́wọ́ ẹ̀ dọ̀la àti fóònù ẹ̀. Ìgbà tó ń bẹ̀rẹ̀ sí ní withdraw owó ọmọ yẹn la lọ block ATM card yẹn. Ní 2023 ni mo gbé àbúrò mi yẹn, ni mo gbé lọ. Ọlọ́run ọba ni òpá tán lọ ń fọmọ yẹn ní oxygen, pastor for that matter.
Ṣiṣẹ́ ní proof tẹ̀ ń sọ yìí torí àwọn
Ẹ máa gbọ́ ATM card.
àwọn blogger máa gbé o. Èmi ò fẹ́ ká parọ́ tí ò bá ṣe. Tẹ́ ẹ bá ti ní proof ká ẹ sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, àwọn crew ẹ̀ náà lọ jábúrò mi padà sí Òde Òmù. Proof ẹ̀ wà. Òde Òmù náà lọ́jọ́ mọ yẹn sí. Tó bá ti ń gbọ́rọ̀ yẹn, wọ́n máa mọ̀ nǹkan tí mò ń sọ. Òde Òmù náà lọ jábúrò mi yẹn sí. Ọlọ́run ni ò pa ọmọ yẹn.
Olórí Ọmọwùmí, ẹ calm down.
Ó ṣì
Ah, ẹ calm down.
Ok.
Bọ̀dà Muyideen, ẹ kàn ṣe yes or no.
Yes, I was there.
Ẹ ẹ dàlẹ̀. Ó yẹ send the proof sí mi WhatsApp. Ẹ má sọ̀rọ̀. Ẹ má sọ̀rọ̀ yìí lọ́kẹ́ wá lọ send the proof sí mi WhatsApp.
Ọlọ́run ni ò. Ẹ wo ọjọ́ ọdún léyà, àwa ti rẹ ẹran tá a fẹ́ pa báyìí. Ọlọ́run ni àjẹran yẹn torí ọmọ yẹn òkú ni èrò ti pé bò gan tá a ti ń sunkún. Kọlọ́run tó bá wa dá ọmọ yẹn padà, àwa lọ síbẹ̀ fún ìwòsàn, àlọ́bẹ̀gbọ́n láti lọ tọrọ owó fún ìwòsàn pé à mò ń gbọ́ ẹni báyìí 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 lórí kinní mò ń gbọ́, so làwa fi lọ síbẹ̀. Bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí pọ́mọ yẹn ṣì wà láàyè, ó wà láàyè. Bẹ́ẹ̀ èmi fẹ́ yìí ṣe pé èbú àbí nǹkan kan, tó bá jẹ́ pé charity yẹn ló fẹ́ dúró lé lórí, kó kú dúró lórí charity, torí ẹni tọ́lọ́run bá pè, ṣebí téèyàn bá débì kan òróró àbomi, ẹni tá a gbé lọ tó ti ń sick for the past 3 years, ẹ bọ̀dá Muyideen wà bẹ́ẹ̀ ń gbà yẹn bẹ́ẹ̀, àwọn lè má dé mi mọ̀ bẹ́ẹ̀, èmi mọ̀ wọ́n dáadáa ní time tí mò ń sọ yìí. Nǹkan tẹ́mi máa sọ fún bọ̀dá.
Ọmọwùmí, olórí Ọmọwùmí, adúpẹ́ kábúrò yín padà jì ayé. Ẹ jọ proof pé wọ́n ń yọ owó yẹn gangan lèmi fẹ́ gbọ́.
Ẹ má worry, màá send ẹ̀ sí yín, màá send ẹ̀ sí yín WhatsApp.
Okay, God bless.
Ẹ fún mi ẹ nínú DM mi, ẹ send WhatsApp number yín sí mi.
Ẹ jẹ́ ń pè fún yín kẹ́ ẹ máa kọ́lẹ̀ torí DM pọ̀ o, mi ì lè wọnú ẹ̀ tán o.
Ẹ jẹ́ mú small, ẹ kí n mú small phone mi, ẹ jọ, mò ń bọ̀.
Next person.
Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá mà.
1.
091.
37.
37.
25.
25.
55.
55.
09.
09.
Orúkọ mi.
Ok. Ẹ ṣé mà.
Àbẹ̀ní Àdè. Ta ná tún dòye ẹ̀? Hello, what next? Olórí Ọpẹ́yẹmí.
Hello, ẹ káàsán mà. Olórí, ẹ káàsán àbí ẹ star girl. Ẹ káàsán. Olamide, nice to see your face o.
Ẹ káàbọ̀.
Ojú yín dángan, ọkàn yín balẹ̀, fọlá yín hàn wá o.
Ìjà ibọ̀ ẹ sọ pé ọkọ Bẹ́wàjì, olórí olówó orí Star Lady.
Ẹ wò ó.
Ọkọ Bẹ́wàjì olówó orí star lady ó pọ̀.
Bọ̀dá.
Àgbọ̀ yín, ẹ sọ̀rọ̀ sókè, àgbọ̀ voice Bọ̀dá Muyideen.
Ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín lónìí.
Ok.
Ẹ bá mọ àṣírí ẹwà mi, ẹ jẹ́ n sọ àṣírí ẹwà mi fún yín.
Ó yẹ ẹ sọ fún wa, ẹ sọ fún wa, ẹ já wa tán.
Òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà ó sàn ju wúrà àti fàdákà lọ.
Bàámìdì ti fáyọ. Bàámìdì, dúdú yìí ti tó wá jáde, dúdú yìí ti jáde padà wàláì.
Ẹ nǹkan tẹ́mi kàn fẹ́ sọ pé Bọ̀dá Muyideen máa, in fact, àwọn ọkùnrin akọ́gbọ́n tó pọ̀ ní látọ̀dọ̀ yín, akọ́gbọ́n pé kéèyàn stand àsọmọkùnrin, ohun tí mi ò bá fẹ́, mi ò fẹ́ ni, ohun tí n bá gbà, mo gbà á ni. Kéèyàn má torí nǹkan kí nǹkan bó bá ṣe lè jẹ́, kó má torí ẹ̀ tara ẹ̀ lọ́pọ̀, torí èèyàn ò mọbi tó sì ń lọ lọ́la.
Èmi personally, mo kọ́ ọgbọ́n yẹn lọ́wọ́ yín pé ẹ stand pé I'm not going back to that place. Ẹ dẹ̀ lọ náà. So Ọlọ́run wọn wá ní tí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí òtítọ́ máa bá a. So Ọlọ́run á túbọ̀ ṣàánú yín. Ibi gíga tọ́lọ́run mú yín lọ, á jẹ́ kẹ́ ẹ débẹ̀. Ògo yín yẹn, Ọlọ́run á rà padà fún yín, kò ní waste, ara ò ní gbénu yín rà lágbára Ọlọ́run. So star lady, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn èèyàn máa ní chance láti lè máa béèrè question kọ̀ọ̀kan lọ́wọ́ bọ̀dá Muyideen kan máa answer. So yẹn máa lè tàn mọ́lẹ̀ fún so many things tó ṣókùnkùn sáwọn èèyàn. Bóyá tẹ́nì kọ̀ọ̀kan bá ń wọlé wọ́n ní grace.
Sì máa sọ pé Nídìí fáwọn èèyàn kan gbà káǹtì wọn, àwọn èèyàn máa ṣàánú wọn níwọ̀nba níwọ̀nba tí wọ́n bá fẹ́.
Níbi owó iṣẹ́, ẹjọ́, nítorí Ọlọ́run, ẹni àmọ́ POS.
Owó tí màá fi run POS.
Wọ́n tí owó àkọ́kọ́ tí wọ́n fún wọn kò kàn wọ́n lọ́wọ́. Ẹjọ́, torí Ọlọ́run, kò kàn wọ́n lọ́wọ́ o.
Owó kankan ọ̀kan mi lọ́wọ́ lákọ̀ọ́kọ́ yẹn náà. POS tí mo gbé lọ́wọ́ yìí ni mo fẹ́ fowó run. Mo dẹ̀ nídìí fóònù tí màá fi bẹ̀rẹ̀ TikTok mi padà.
So ẹ lọ ẹnu wọn kẹ máa pè ẹjọ bọ̀dà tó bá wa kọ account number, ẹjọ bá wa pin account number ó pè.
Ó pè.
Ó yẹ pé account number.
8122.
8122.
40.
40.
35.
35.
97.
97.
Opay, WhatsApp number.
Ẹ lè rí, ẹ lè pin ẹ̀ ní tẹ́ bá lè pin ẹ̀ kò bá.
Àti gbé yín sókè. Àlẹ́ rí pin.
Ẹ jẹ́ bá wa pin ẹ̀ níbẹ̀ o.
Ẹjọ bá wa kọ́kẹ́ bá wa.
8122.
Fóònù.
40.
Owó iṣẹ́, ẹ dákun torí Ọlọ́run.
35 ninety seven.
Ó yá o.
Ọ̀nà ti pin nìyẹn.
Wọ́n ní wọ́n ti pin nìyẹn.
Muyideen Adégòkè Emmanuel, Opay.
Ó pè, ẹjọ́, iyekíye, any amount. Ó yá, what next? Hello. Ẹ wá ọ̀mùtù kẹ́ ẹ sọ̀rọ̀. Hello ma.
Ẹ sọ̀rọ̀ lọ tí wọ́n bá ti rí, ẹ máa sọ̀rọ̀ ní ogun tójú yín rí ń bẹ̀ yẹn. Táwọn èèyàn bá ti sọ̀rọ̀, ẹ máa sọ ogun tójú yín rí ń bẹ̀ yẹn. Àwọn èèyàn máa wọlé mọ́ máa bí yín question báyẹn. Àwa sì wà níbi tẹ́ ẹ̀ bá já wa bọ́, torí mo stand gidigba pẹ̀lú yín ní bọ̀dá Muyideen. Àwọn ò sí Nàìjíríà tí wọ́n ti fi ọlọ́pàá kan mọ́ ra lé olórí ibú kan, kò sí.
Hello.
Hello, star lady. Mo ti wọlé lẹ́ẹ̀kan, but bọ̀dá kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ẹ pé kí wọ́n má bà ẹni tó ṣe wọ́n lóore jẹ́. Ẹ jọ̀ọ́, téèyàn bá tiẹ̀ ṣèyàn lóore, ṣé yẹn sọ pé kí wọ́n pa ẹnìyẹn ni?
Ó sùn.
Because àtẹ̀kán yẹn mo ti ń pè padà, ṣé mo fẹ́ fún bọ̀dá yẹn lésì bọ̀ dìtú pé mo ti já pé mo ti sọ̀kalẹ̀ ni. Ṣé dìtú pé ẹ ṣèyàn lóore gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, you call yourself a man of God, a man of God for that matter, ṣé àwọn tó rí láṣíwájú, ṣé bọ́n ṣe maltreat wọn nìyẹn? Bọ̀dá yẹn tó bá wà sálẹ̀ kó máa gbọ́, ṣé bí wọ́n ṣe, ṣé tó bá ṣèyàn lóore, ṣé ẹ̀kọ́ tí Ọlọ́run fi kọ́ yín tó fi kọ́ yín nìyẹn?
Àbí o.
Ah, ṣé bẹ́yìn fúnra yín rẹ́yìn wọn náà?
Bílẹ̀rì ọ̀rọ̀ ó jábọ́ straight ni mo ní ta ló
Tó bá ṣe àbúrò yín àbí tó bá ṣe yín náà ṣe báyẹn, ìwà tó tí ẹ bá ṣe pé bàdà Muyideen jẹ́ pé bí pé kìíní, tó bá ṣe pé wọ́n rí yẹn support wọn dáadáa gbà yẹn ni, ṣé ọ̀rọ̀ yẹn, ṣé bá ṣe lọ nìyẹn ni? Ṣé bá ṣe lọ nìyẹn ni? Báwo làwa báwo?
Ìkan tún fẹ́ support àwọn èèyàn ló ń jẹ́ lùsì ní bàbá ìfẹ́dàkọ ẹni ẹlẹ́ni, ẹni tó ń ṣe rédíò ń bàdàn. Wọ́n á fẹ́ support wọn, wọ́n ló ń jẹ́
Ẹ bí wọ́n ṣe bí wọ́n ṣe sọ̀rọ̀ sí màá yẹn gbà yẹn, tó ṣe pé wọ́n dùn, àwọn yẹn díẹ̀ lówó kankan gbé màá yẹn ṣubú náà, dítú pé ó fẹ́ support wọn gbà ṣe bí ló yẹ kí wọ́n withdraw gbà yẹn.
Kò sẹ́ni tó lè gbé ṣubú o.
Ẹ wo báwọn yẹn ṣe sọ̀rọ̀ sí màá yẹn torí pé kínní, ṣe bí nítorí báwọn yẹn ṣe sọ̀rọ̀, ṣe bí wọ́n fẹ́ invite bọ̀dà Muyideen pé kó wá sórí ètò wọn gbà yẹn náà. Ah, báwo ẹ wò ó.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn commenter tó mọ́ ń comment, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn mọ̀ pé ojú tó yẹ káwọn fi rí ìnáná fi
Òun náà fi ń tẹ̀lẹ̀ náà.
Ṣé ẹ rí gbogbo tẹ́ ẹ bá rí náà láì, don't believe it. Kí ló ṣẹlẹ̀? Tèmi tí Muyideen bá ṣe ń parọ́, sẹ́mi lè parọ́ ṣá? Wọ́n ṣe pé lẹ́sẹ̀ pé ṣé èmi lẹ́bi láti bá yín pò, èmi ò fọ́. Tí n bá bú ọ tó jẹ́ pé ojú ọkùnrin wọ́n, tí n bá bú tó jẹ́ pé ojú ọkùnrin, lọ gbé ẹni tó bá jẹ́ ìyàwó rẹ̀ bọ́ ta kó bú èmi náà.
Ó pè yẹn ni
Kó bú èmi náà tẹ̀rùn. Muyideen nídìí owó Àti fóònù.
8122403597.
Láti bàtà tí ń pariwo ní ìsìn, láti bàtà tí ń pariwo, tá a ti ń tẹ̀ ojú ọ̀rọ̀ kálukú yín mọ, wọ́n sì ti sọ. Mo sọ nǹkan kankan tí blogger ò bá pè mí pé Bẹ́wàjì, tó o bá engage mi lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó o dọ̀rọ̀ mi nù, ìní ọmọ dọ̀rọ̀ mi nù o. Bó o bá engage mi lórí ọ̀rọ̀ tí mo dúró lé tí mo sì ń sọ yìí, tó o bá dọ̀rọ̀ mi nù, tó o bá di after 2 years, 3 years, tó o bá wá fi fídíò mi bẹ́ nìyẹn jọ̀gbọ́n ló máa pa yín pọ̀. Torí awífúnni kó tó dání àgbàjà.
Àgbàjàkadì ní nà.
Ìgbà tí mò ń ṣe show tí mo gbé show anybody wá bí, tó o bá against mi lórí ọ̀rọ̀ tí mò ń sọ pé mi ìmọ̀ tí mò ń sọ sígbà tó ti wá ṣe dáadáa, ẹ̀yin náà wo ohun tó ṣe tó àní ò ṣe dáadáa, àní kò ṣe dáadáa, ó ṣe dáadáa ní apá kan, but ibi tá a bá rí pé ó ti ṣe dáadáa, 50-50 ló fọ́n wò yìí. Ṣé ẹ wá rí live yìí? Èmi tí mò ń sọ̀rọ̀ níjọ́ kìíní àná tó gbọ́ ọlọ́pàá wá wẹrẹ náà.
Gbé báàbù síbẹ̀ kó yá ṣe tó máa ṣe kó manage omi yẹn.
Kí lẹ sọ?
Èèyàn máa ń ṣiṣẹ́ kó tó ṣeré ni. Tí ó rí mò ń mú kẹ́ ẹ ọkọ mò ń wọ̀nù ẹ̀.
Hello.
Ìrẹ́ mute náà, ẹ dákun mọ́.
Ọ̀gá ńlá, ẹ mú tu o. So ṣé ẹ rí láyé yìí, tẹ́ ẹ bá rí ibi tó ti ṣe dáadáa, àlá ọ̀la o, Ọlọ́run nìkan ló lè jọ́ọ̀jì ẹ̀dá mi, lè jọ́ọ̀jì ẹ̀dá ẹgbẹ́ mi, torí ibi tá a ti ṣe la ti jẹ.
Nobody is perfect, but ìyẹn sọ pé kó wá wùwà kínní.
Ṣé ẹ rí tí mò ń gbà fún Muyideen, àlá àlá o, mi ì ní bẹ̀rẹ̀ sísì, mo kàn ṣe ni. Láti ìjẹta mo ti ń bi àwọn fans mi any amount, mo kàn ṣe tèmi fọlọ́n. Tí n bá tún gbé Muyideen wá, Muyideen orí gbàgbàgbé mo ti ń sọ̀rọ̀ fún ọ lẹ́yìn mọ́mì tẹ̀ fún ọ ní nọ́mbà mi. Má ẹ̀gbá nípò fẹ́ lọ gun láì fẹ́ lọ explain. Ẹ tó bá fẹ́ ṣí ọ lóore kó ṣí ọ lóore, ẹ tí ò bá lè ṣí ọ lóore kó máa kówó wọn lọ. Ọ̀rọ̀ láwọn rí àní rójútù títí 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 tá a bá sọ̀rọ̀ dẹ́pọ̀ bólẹ̀ tán, a ó tún gbọ́rọ̀ ẹlòmíì bọ́ta.
Bra Muyideen, ẹ wò lẹ́yìn ilé, ẹ má wò tẹ́ bá ti ní fóònù, ẹ má wò lè sọ pé bóyá ẹ ń lọ sórí live, ẹ lọ́ọ́ máa ń rojọ́ yí pé bóyá nǹkan tó ju yín, ẹ ti sọ, ẹ ti sọ, ẹ ti kúrò lórí ẹ báyẹn.
Ẹ gé, wọn ti gé, àwọn tí yóò gé gé, wọn máa post ẹ̀ ní.
Ṣé ẹ understand? Ẹ má wò lè sọ pé bóyá ẹ tún bá máa lọ sọ̀rọ̀ ẹ pé kinní mọ́.
Rí èmi ti announce, ìwọ tó fẹ́ jẹ́ ń gbọ́ present nǹkan tí Muyideen tó bá chat mi, tí ì bá kówó pé fún un, pè mí ló lè ń ta gbangba, màá wà kàn máa kóhun tó bá kó fún mi fún un. Bet téèyàn bá ń ṣe èèyàn rẹ ni, àìmọye èèyàn rẹ tẹ́ ẹ̀ fojú èèyàn rẹ wò tó yẹ pé èèyàn burúkú ni.
Èèyàn burúkú ni wọ́n lẹ́yìn.
Ṣé eré èmi gangan, especially èmi gangan, èmi ní ọkàn láti give èèyàn bọ̀ kò sówó.
Tí ò bá ti tó téèyàn bá ti lówó dání, kò sí nǹkan téèyàn fẹ́ ṣe. Kí tówó ò bá ti sí lékè, wọ́n ní ẹ má dábàá òun.
Ẹ Muyideen.
Ọlọ́run, àánú bọ̀dá yẹn ṣe mí. Ọlọ́run, ah, Ọlọ́run, mo tún wo ẹ̀yìn wọn yẹn, mo dẹ̀ fẹ́ máa ọ ẹ omi ẹkún gbọ̀n bí mo ṣe wà yìí. Ọlọ́run, ah.
Ní ọjọ́ tí
Ọjọ́ wedding mọ́júmọ́ ọjọ́ wedding, àwọn jìyà mọ́jú ni.
Mo rí mo ẹ.
Ẹ mútu, ẹ mútu, mo fẹ́ jí ká ẹ di point kọ̀ọ̀kan mú, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ̀rọ̀ bíi àpọ̀dà yìí tó yẹ kí ó béèrè lọ́wọ́ daddy wọn, wọn béèrè. Ṣé ẹ rí ẹ̀yin tẹ́ ẹ bá ń parí ìjà, tẹ́ ẹ bá pe àwọn àgbààgbà jọ, kí ni ó ti padà repeat ara ẹ o? A ní ẹ pa fún wa o, point of correction, a ní ẹ pa o, bọ̀ kíní ni ó padà sí repeat ara ẹ. Bí ó bá repeat ara ẹ, ń towó ẹni tó bá dó ń kọ́, torí ọkọ daddy ègbébì kan òdó ìyàdó ọmọ ni. Ẹ pé daddy yín kí wọ́n ṣe apologist video, kí wọ́n mọ̀ mẹ́ńṣọ́ orúkọ kórí wọn mọ̀ burú o. Sorry, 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 kò ní kákúnlẹ̀, wọ́n ní kákúnlẹ̀ fàràrà, kò ní ká mọ̀ dànù.
Apology video wọn, ṣó pa wá, ṣó change wá ọwọ́ wọn ni? Ṣó change wá ọwọ́ wọn ni?
Àwọn ọgbẹ gbogbo àwọn tá à ń bínú á lè lọ jèbù rẹ, but nínú ayé yìí, ṣé dáadáa tó ti ń ṣe ń kọ́, iṣẹ́ kìíní kan tó ti ń ṣe ń kọ́, àìmọye àwọn tó ti ṣe kó tó kóhùn tó bẹ̀rẹ̀.
Kí náà fi padà san fún wọn? Àìmọye àwọn tó ti ń ṣoore kóhun tó gbégbá rẹ̀.
Ṣó ṣe tó ìlàta gọ́vnà wa tá à ń retí lọ́yọ̀ọ́ State, ṣó ṣe tó ìlàta ẹ̀ ni?
Ó sùn mí o, tó jẹ́ pé owó studio wọn tún fi ṣèyàn lóore.
Àbí nítorí àwọn ọmọ ọlọ́mọ tó ń kó káàkiri kọ́ ló lọ sẹ́wọ̀n ni?
Ó jẹ́ kí wọ́n gbé wọn lọ sí kí lorúkọ ẹ̀, bẹ́ẹ̀ ni.
Àbí tí ọdún 2024/2025, mò ń sun ẹkún bí èpè bóyá mo jẹ́ family wọn ni. Mo fọlọ́run bá ṣẹlẹ̀ ọdún yẹn, èmi mi ò fi ayọ̀ ṣọdún yẹn nígbà yẹn.
Ẹgbọ́n mi. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé ilé ayé yìí ló ti kẹsàn-án wà rẹ o, kò dìgbà tó bá kú. Àwọn ò fẹ́ ṣubú dádídádì, Ọlọ́run ò sì fẹ́ kú ẹlẹ́sẹ̀ bíi kó ronú pìwàdà. Ṣe understand? Inter fẹ́ is that èyí tẹ́ bá fẹ́ support Muyideen, olówó orí ọkọ̀ Bẹ́wàjì, please support her in a peace way. Tẹ́ ẹ bá wá nítorí ìpowó lórí burúkú tẹ́ fẹ́ kí pé ó yá tún máa sọ̀rọ̀, ó yá tún sọ̀rọ̀, tẹ́ ẹ bá fẹ́ help ẹ̀, ẹ mọ̀jà yóò rí yín pẹ́yìn gangan lẹ help ẹ̀, kọ́ mọ̀ bá wọlé sí yín la. Torí èyí tẹ́ ẹ bá ti ń gbóore hàn, etí yín ó gbọ́gbọ́ kúgbọ́, ojú yín ó sì rí rìkúri o. Àìmọye oore tó ṣe tó ò ní sọ ọ́ta pé wọ́n ló ṣe. Ṣe understand? But nínú ayé yìí, a ní kẹ́ ẹ padà dídá dídẹ́pọ̀n bolẹ̀ fún wa o. Àwọn ò bá wọn jàǹbí o, ọ̀rọ̀ la fi ń ṣàkàwé ọ̀rọ̀. Ẹ jẹ́ kí peace òré ní kọ́lọ́n bá fẹ́ ṣèdájọ́ yín kó ṣèdájọ́, bọ́lá bá sì ṣèdájọ́ yín, ẹ̀yin lẹ mọ̀. Point is that ìgbà tẹ́mi jáde, ẹnìkan ṣe 20,000. Ìgbà tẹ́mi jáde ẹ níjọ́ kìnìún àná 2023 tí mo ní òdó ìyàdọ́mọ ẹ máa dúró èpè tẹ́ gbé mi sẹ́yìn. Ta ló wá? Èèyàn mélòó ló wọnú DM mi pé Bẹ́wàjì àti ẹ̀gbọ́n kó sọ̀rọ̀ mọ́?
Lemade Technology Limited.
Ok, wọ́n ṣe twenty thousand.
Ẹ ṣé, adúpẹ́ o.
Ẹ ṣé o.
Wọ́n ṣe 20,000.
So èèyàn mélòó ló wọnú DM mi? Èèyàn mélòó ló ní Bẹ́wàjì owó tó fi gbára ń station? Ìgbà tí mò ń pariwo oyún kan, èèyàn mélòó ló kẹ́dùn mi?
Ọlá
5,000.
Ọlá Ifá Mílíkà.
Ṣé ti yé yín? Ẹ jọ, brother, tẹ́ ń bá wa pin account, ẹ jọ bá wa pin account number yẹn. Èèyàn mélòó ló wọnú DM mi tó sọ fún mi pé sorry? Èyí tẹ́ bá wọnú DM mi, èpè lẹ́mọ́ gbé mi sẹ̀. Mo sì sọ gbọ́dọ̀ nǹkan fún yín pé ẹ̀yin ẹ máa bú mi kí n máa bá yín bú dẹpọ̀ bó lẹ́yìn lọ. Ẹ̀yin ẹ máa bú mi kí n máa bá yín bú dẹpọ̀ bó lẹ́yìn lọ. Ní ọjọ́ kìíní àná tí a rí bọ̀dà Muyideen, èmi ò béèrè ẹjọ́. Ìdíwọ́ bí mo ṣe rí wọn, mo ti wà emotional pé ah, èèyàn ṣe lè rí báyìí, ọ̀rọ̀ ẹnu wọn ò sì ṣéǹjì. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó kọ lọ wọ́n lọ́wọ́ ló ti ya wèrè kan gbé lọ sí psychiatric hospital. Who does that? Èèyàn sọ̀rọ̀ báyìí, ẹni pé kán gbé lọ. Àìmọye ẹni tó worst ju bọ̀dà Muyideen lọ tí wọ́n wà ní gbèrègbèrè Ìbàdàn, tí wọ́n tún wà ní ibi tí ò ti ṣèbàdàn, tó jẹ́ pé wọ́n worst gan, aṣọ wọn ti fàya, gbogbo nǹkan wọn ti worst, tó jẹ́ pé ọ̀rọ̀ ẹnu wọn ò sì padà, ọpọlọ wọn ò kú. Wáyé tó jẹ́ pé ẹ̀yin èèyàn tẹ́ bá ti fẹ́ràn, téèyàn méjì bá wá ń jà, tẹ́ bá wá fẹ́ràn kan, ẹ fẹ́ lé kan wọlé fún kan, ta ló ń ṣerú ẹ̀? Bẹ́yìn bá lẹ́yìn ò dìde fún wa, a máa dìde fúnra wa. Ojú bá tì. Ìjọ́ kìíní àná tẹ́ ń gbóhùn obìnrin nínú mọ́tò, ẹ ṣe béèrè lọ́wọ́ dádì dádì dẹ́pọ̀ bó lẹ́yìn pé ọmọbìnrin wo ní sọ̀rọ̀ nínú mọ́tò yìí? Ǹjẹ́ ẹ béèrè? Ẹ̀yin ìkà, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Bẹ́yìn ò bá ṣèkà ni tí mo bá yín ṣe blogger rí ni, àbí kí lẹ̀ ń ṣe tẹ́ ń gbowó lé lórí? Mo bá yín ṣe rí, mo bá yín rẹ́rà tí ò lọ́mọ ń lórí. Bẹ́ẹ̀ni ò bá dákú tèmi, máa dákú kú ni nà án. Lẹ́yìn kẹ́ ẹ gbé mi lọ station, kẹ́ ẹ ní kí n apologize video, ó sì á dẹ́bà. Ìwọ tí n bá offend, gba station lọ, àbí kó o tan live kó o bú mi padà. Bàbá kàwé akọpọlọ náà. Mi ì gbé Muyideen wá láti wá grand fight any fucking body. Mo gbé Muyideen wá pé owó tẹ dáńjọ́ kìíní àná, igbó áàtù ló lọ o. Muyideen lòun ò fẹ́ lé mọ́ o. Òkèlè gbígbẹ pẹ̀lú sùúrù ó pè ju tọ́kì tá à ń jẹ pọ̀tí àti ìfọ̀mú. So easy kéèyàn jẹ́yà lọ́jọ́ wedding sínú èèyàn góòdù.
Ẹ súnmọ́ ìyàwó yín jọ́nà abẹ́ kanra mọ́ torí ẹ burú dànù.
Ẹ ebi inú dùn ní móríyá. Àrọwà wo la fẹ́ pa fẹ́ ni ọkọ̀ pàyà rẹ̀? Kò sí inú dùn kankan mọ́, kò sí ìwúrí kankan mọ́ nínú wedding tó ti mọ ẹgba dání. Wedding tó bá ti ní ẹgba.
Gómìnà ní ẹnìkan níbo nìyàwó yín wà?
Ìyàwó bó èmi ò tí ì fẹ́yàwó.
Wọ́n béèrè nínú Comment, wọ́n béèrè, wọ́n kọ sínú comment section ni mo fi kà á jáde.
Ẹ níbo nìyàwó fake tá a ṣe wedding fún ìjọsí wà?
Ṣé ẹ wá pàdé ara yín náà báyìí?
Ẹ máa là á.
Ta nìyàwó yín ní? Ta nìyàwó yín ní ìsìn?
Ó rèé, ìyàwó òrìjínà rèé lẹ́gbẹ̀ẹ́ mi yìí.
Èmi lọ́nà nìyẹn tó wà nínú bẹ́ẹ̀ yẹn.
Star lady, ṣé lóòótọ́ ni? Star lady, ṣé lóòótọ́ ni?
Padà lọ yí àbí ó lọ yìí? Wọ́n ti yé yín báyẹn.
Ẹ gbà tó ti lọ.
Ẹ jẹ́rìí àwọn tá a bá olóòótọ́ ọ̀rọ̀ ẹlẹ́ni o.
Lọ ká ayé.
Olóòótọ́ ọ̀rọ̀ ẹlẹ́ni.
Ó bá máa jẹ ilé tó bá ti ṣe díẹ̀.
Tó bá jẹ́ owó tẹ́ ẹ dáńjọ́ kìíní àná, tó bá jẹ́ tó wà lọ́wọ́ bọ̀dà Muyideen ni, wàláì sùnmọ́bìlẹ̀ mo tún fún wọn torí ọmọ iṣẹ́ iṣẹ́ ni wọ́n máa jù báyìí lọ, wọ́n ti máa jù báyìí lọ́nà ayé. Wọ́n ti máa jù báyìí lọ. Peanut nìkan wọ́n fún wọn, wọ́n fún wọn gangan ní original. Ọjà tí ó ṣe ẹ̀ ni wọ́n rà, tí wọ́n mú yín lọ ni àbí fúnra wọn lọ bá yín rà?
Wọ́n gbé mi lọ sí Alábà láti lọ ra ọjà fún mi níjọ́ náà lọ́hùn-ún. Àmọ́ nígbà tí mò ń sílẹ̀tì ọjà yẹn lọ́wọ́, wọ́n ní mi ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ dáadáa, wípé mo ta ọ̀rọ̀ bá dádì dádì. Ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà tá a gbé ọjà ọ̀hún délé ńjọ́ náà lọ́hùn, dádì dádì ẹgba ni dádì dádì tó fi ló tó fi wẹ́kọ̀mù mi.
Ọlọ́run, ṣé ọjà tí wọn ò mọye tí wọ́n ń rà á? Ṣé ọjà tí wọn ò mọye tí wọ́n ń rà á, báwo náà ṣe fẹ́ tà?
Dádì dádì tó nà mí lórí ọjà tí wọ́n lọ rà fún mi.
Muyideen nìkan àgbà ìmọ̀mọ́ ìyá àbèjì yẹn náà. Ṣé ẹ dákun sí dádídádì tún wọ́n tún ṣe ṣẹ́?
Kò kàn mí o, ohun tó kàn mí lélẹ̀.
Ṣé dádídádì tún ṣiṣẹ́ provision ni? Àwọn náà tún lọ bá yàrá rẹ̀ ra provision.
Èmi ẹ wo ọ̀rọ̀ tí wọ́n.
Tí ẹ bá fẹ́ rajà, ẹ jọ ṣé ẹ ok báyìí, mo lọ rajà, wọ́n lọ bá mi rajà, ṣé mo mọ̀ bí màá ṣe ta ọjà yẹn nígbà tí mi ò mọye tí wọ́n ń rà?
Bọ̀dá Muyideen, Bọ̀dá Muyideen, ṣé ẹ rí i, mo mọ̀ sọ kínní kan pé bí mo ṣe wà, mo lòdì sí rọ́, mi ì sì lè pa fún yàn. Ó yà á pa mí ló pa mí, màá sọ tẹnu mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí ilé ayé yìí, mo rí pé ẹ kẹ́kọ̀ọ́ kan, Ọlọ́run sì mú yín lọ tó jìnnà, ẹ lọ́kọ dé tò nílẹ̀ o, torí ẹni tí ó lówó nú ayé lọ́lọ́run fẹ́ dá yín, but wọ́n ní tí wọ́n bá rí ògo ọmọ ènìyàn, wọ́n sì máa fi ògo dá láàmú. Ṣé ẹ understand?
Bẹ́ẹ̀ni.
Ẹ múra sádùúrà. Ṣé ẹ rí, tẹ́ ẹ bá fẹ́ gbọ́, èmi ẹ ṣe wòlíì fún yín o, tẹ́ ẹ bá fẹ́ tètè já náà, tẹ́ ẹ fẹ́ já náà, Bọ̀dá Muyideen, ẹ yàgò fọ́tí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti gbọ́ rí àbí kí wọ́n ti sọ fún yín?
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n ẹnu ẹ má sọ pé bẹ́ẹ̀ ni o, tí wọ́n sọ fún yín rí àbí wọ́n sọ fún yín rí?
Bẹ́ẹ̀ni. Ṣe rí ogun alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ jà mí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ńlógun ìmukúmu, ọtí, sìgá.
Ẹ dáadé.
Àmọ́ arákùnrin tá a rán sí mi náà lọ gba gbogbo ẹ̀ lẹ́nu mi.
Àní ẹ dáadé pọ́ìntì tí mo fẹ́ fàyọ, mo fẹ́ fàyọ. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Yìí sì fi kánú mọ́ láti gbà náà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Bọ̀dà Muyideen, ọtí tí mo ní ẹ mọ́ mu mọ́, ẹ bá àmú bí mo ṣe wà, tí n bá fẹ́ ọlọ́tí, tí mo kékéké, tí mo jàǹjà, tí mo rí pé mi ì rí jà, màá fi ẹni yẹn lẹ̀ bí eré bí àwàdà. Ṣé ẹ rí, àwọn kan wà nù ayé tó yẹ pé ológo lọ́lọ́run dá wọn, tó sì jẹ́ wípé láti ibi ìmúkùmù ni wọ́n ti fi ògo yẹn ráre tí ọmọ ológo ò ní jẹ́ nǹkan kan. Ṣé wá rí, bóyá ẹ lọ ṣe babaláwo o, àbí ẹ lọ ṣe pásítọ̀ o, àbí ẹ padà sí mùsùlùmí o, ẹ try láti súnmọ́ Ọlọ́run. Tẹ́ ẹ bá súnmọ́ Ọlọ́run, kò sẹ́ni tó súnmọ́ Ọlọ́run Tí ìjákulẹ̀ bá rí, kò sẹ́ni tó so mọ́ lọ́rùn. Má so mọ́ ènìyàn o, má so mọ́ èmi gan. Mo lè disappoint ẹ lọ́la. Má so mọ́ any fucking body, so mọ́ òkú Ọlọ́run. Bí mo ṣe wà yìí, mi ì so mọ́ anybody lórí media. Mo so mọ́ Ọlọ́run pé Ọlọ́run sẹ̀ wá jà fún mi. Gbogbo àṣírí tí ń tì kìí ṣe pé oògùn kan. Mo so mọ́ Ọlọ́run ṣe pé àní ṣe bó pé ọ̀pọ̀ wà ní ṣe bọ́ Ọlọ́run wọ́n sọ pé ó wà, ó sì farahàn. Ọlọ́run àṣẹ wà lórí ahọ́n wa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé mi ni mò ń ti gbogbo yín bọ̀ta? Ṣèbẹ́ mi mo sọ pé wọ́n dòyà dọ́mọ ẹ sì béèrè ní tí mo rí. Àṣẹ wà tó o bá sunkún ọmọlúwàbí pé Ọlọ́run jà fún mi, ẹnu ara ẹ ló fi kan tó fẹ́. Ọ̀dà Muyideen, ká ẹ fẹ́ lè ṣe ọwọ́ èsì, bóyá ẹ lọ ṣe babaláwo ni o, bóyá ẹ máa lọ ṣọ́ọ̀ṣì ni o, bóyá ẹ lọ máa ṣe mùsùlùmí ni o, ẹ gbàdúrà. Ogun arógo bògo jẹ́ kọ́lọ́run bàjẹ́ lórí yín o.
Àmín o.
Mi ní sọ jù bá ń lọ. Bó bá wá wù yín, ẹ mọ́ gbàdúrà kẹ́ ẹ ganu lẹ̀. Tó bá jẹ́ aago 2 lẹ́lẹ́ gbà wẹ̀dà, ṣé ẹ mọ̀ nǹkan tẹ́ mọ̀ ń sọ fọlọ́run? Ọlọ́run ṣàánú mi, ró mi lágbára, kò ṣeé mú, kò ṣeé pa. Ọlọ́run tan náà ògo yìí tàn án tàn, tó o bá tàn yín dúpẹ́. Ẹ má retí oore lọ́wọ́ any fucking body. Ṣé ẹni tọ́lọ́run bá fààyàn dìde àti bí èékánná ni o, torí pé Ọlọ́run ń pè yín ní ológo làwa fi rí yín. Bẹ́ẹ̀ bá jẹ́ nǹkan kan nú ayé, a lè rí yín. Àìmọye àwọn téèyàn ti kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ téèyàn ò rí tiẹ̀ rò.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bọ́ Ọlọ́run wá fi ara hàn nípa yí pé mo dá ìwọ ọmọ yìí fún iṣẹ́ ìránṣẹ́ kan. Ṣe understand? Ẹ wá try. Mi ì ṣe pásítọ̀ yìí, ṣe wòlíì yìí ṣe, but go and ẹ lọ ṣiṣẹ́ lórí nǹkan tí wọ́n sọ yìí.
Ó ti yé mi.
Tẹ́ ẹ bá ti ń gbàdúrà, ẹ máa gbàdúrà. Mo mọ̀ pé kó tó di bí ọdún 2 sọdún 3, àwọn kì í congratulation, inshallah, gratulate. Ọwọ́ Ọlọ́run wọ láàṣẹ tó wà ní oṣù lámúlánà, oṣù Ramadan, oṣù ìkẹ́, oṣù ìgẹ̀ tó ń gbàdúrà èèyàn, tó ń gbàdúrà aláboyún, tó ń gbàdúrà ẹni tí ò ti rí bí, tó ń dáríjì ẹlẹ́ṣẹ̀.
Àṣẹ. Àmín, àyà Allah. Àmín lórúkọ Jésù. Àmín, àmín.
Nígbà tẹ́nìkan fẹ́ bẹ̀bẹ̀ dádídádì tó fẹ́ gba ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu mi, ó ní Bẹ́wàjì, tí wọ́n bá máa ń gbàgbé ń tó sọ, àwa tó ń sọ fún àgbàgbé. Ìwọ náà ló máa ń sọ nínú wáàsí ẹ pé ẹ ronú pìwàdà àbí kẹ́ ẹ dáríjì ọmọlàkejì yín, torí oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ la wà yìí. Mo filẹ̀ fọlọ́n, ṣe understand? But nínú oṣù tá a wà yìí, Ọlọ́run ń dáríjì, Ọlọ́run ń pa àṣìṣe èèyàn mọ́, Ọlọ́run ń sọ lórí burúkú do lórí ire nínú oṣù yìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
But inú rẹ̀ náà lẹ́yìn náà tí wàá máa tọrọ pé Ọlọ́run ṣàánú èmi náà, fògo mi, má fi ògo mi dà mí láàmú, dà ṣàánú mi, ògo díẹ̀ mi kì í mọ̀jọ́ jẹ́ ìpín tèmi. Ìwọ Ọlọ́run ṣàánú mi, jẹ́ ń tàn, má jẹ́ ń tàn. Ọ̀nà àrà tí ayé ò mọ bómi ṣe wọnú àgbẹ̀ ọ̀làrà lọ́lọ́run sọ̀rọ̀ yín. Tí n bá ní mo lè ṣoore fún yín, mo parọ́ fún yín ni. Èló gan lèmi gan re ní mo ṣoore fún yàn? But ẹ lọ mú sọ́wọ́ òsì. Anytime, any day tẹ́ bá ti wà lórí ìjókòó, Ọlọ́run ṣàánú fún mi, jẹ́ ìran àánú gbà ibi tí mo rò kàn sí. Tẹ́ ẹ bá ń sọ kẹ́lẹ́kẹ́lẹ́, tẹ́ ẹ bọ́dọ̀ ẹ̀dọ̀ àná dìde, ẹ kàn rí number from nowhere tí ó sì ṣàánú fún yín without loud it. Àwọn kan wà nù ayé tẹ́ kí wọ́n ṣoore fún ọ tí wọ́n ní láyé ẹ̀ wo nọ́mbà yìí dáadáa, wọ́n lè block ẹ̀ tí wọ́n bá fún ọ lówó tán. Wọ́n lè, ẹnìkan ti fún mi lówó bẹ́ẹ̀ rí, ó ní ẹ̀ lọ ṣé Bẹ́wàjì ni mò ń bá sọ̀rọ̀ yẹn? Mo ní bẹ́ẹ̀ ni sà. Ó ní òkè, mo kàn fẹ́ bless ẹ, mo like ẹ, mi kí n comment o, mo like ẹ. Ó sì fún mi 200,000 lọ́dún náà lọ. 200,000 yẹn dàbí 1 million lójú mi, torí pé mi mọ̀ gbọ́ má pe nọ́mbà yìí o, mo kàn like ẹ, mo ní kí n appreciate ẹ. Ó sì block mi straight. Bóyá ó ń wò mí ní ìsinmi tí mọ̀ ẹni tí ó ṣoore fún ẹ kò ní stress ẹ. Ọlọ́run ò ní sàkalẹ̀ wà ràn yàn lọ́wọ́. Èèyàn náà ni, ara èèyàn náà ni ó gbà láti ràn yàn lọ́wọ́. Ṣe understand? Kò sí gbogbo nǹkan tó bá lè wà ládìí ọ̀kan àti kọ́ pé bọ́rọ̀ ayé yín ó ṣe rí nù. Àti kọ́ bẹ́ẹ̀, mo sì mọ̀ pé láìpẹ́ láì jìnnà ẹ máa débẹ̀, ẹ máa débẹ̀. Ṣó ti yé yín? Owó tí wọ́n bá fún yín, yálà wọ́n fún yín, yálà wọ́n ò fún yín, iye tó tí wọ́n bá fún yín, Ọlọ́run ó fi àlùbáríkà sí.
Àmín, àmín, àmín.
Ṣe ẹni tọ́lọ́run bá fi àlùbáríkà sí iṣẹ́ èèyàn, ẹ gbàgbé o, kò sí nǹkan téèyàn dáwọ́lé tí ò ní yọrí sí rere. Mo sọ kíní kan fún yín pé mò ń ta ilé, mò ń talẹ̀, mò ń taṣọ ọkùnrin, mò ń taṣọ obìnrin. Ìgbà tí wọ́n já ṣọ́ọ̀bù mi nínú orí ọ̀kọ̀rọ̀ case tí wọ́n já ṣọ́ọ̀bù mi, mo wò pé wẹ́ẹ́ jẹ́ n máa dúró lé mi, fuck you lie, ṣọ́ọ̀bù lẹ́jà ẹ̀ jẹ́ mi.
So nínú ayé yìí náà láti rẹni tí ó help ẹ, tó sọ pé ṣe bọ́ọ̀lì lọ́lọ́run lò kò ì sí ìkẹyìn náà bọ́ta kẹ́ tọrọ owó. Ta ni ọ́? Bọ́lá ò bá fi ìwọ hàn sí wọ́n lè tọrọ owó. Ó ti wà nù àkọọ́lẹ̀ rẹ pé ìwọ ó ṣoore fún yàn, ó ara rẹ ni wọ́n ti máa rìn yàn lọ́wọ́. It's not paranda, kì í ṣe pé kínní ni ó ṣe kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí. But gbogbo tí wọ́n bá fún yín, ó máa jẹ́ ìpamọ́wọ́ owó fún yín, kò ní jágbá àná lágbára Ọlọ́run. Èmi ò ní bí mo ṣe sọ, ẹ̀yin tẹ́ bá fẹ́ ran Muyideen lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, mo àfikún tí mo fẹ́ fi kún ọ̀rọ̀ yín ni pé bọ̀dá Muyideen, mo gbọ́ nínú ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan pé látìgbà yẹn pé ẹ mu ọtí mọ́. Ẹ má parọ́ o. Tó bá ṣe pé ẹ ṣì ń mú, tó bá ṣe pé ẹ mú, ẹ bọ̀dá Muyideen, ẹ stop ẹ. Ṣe é pé kò sí iye tán lè fún yẹn tó bá ti mu ọtí, tó bá ṣe pé ó ti tó ti mọ́ lára, kò sí
Ń ta tẹ́tẹ́.
Tí ń ta tẹ́tẹ́, kò sígbà tí ò ní máa ṣe o.
Bẹ́ẹ̀ni.
Kò sígbà tí ò ní máa ṣe. So èmi bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ṣé rí, mo bẹ̀ yín ni, because nǹkan tó ti lè dá fún yín ni pé ká padà rí yín bẹ́ẹ̀ ṣe sọ nígbà yẹn, torí mo wo kíní yín gbà yẹn pé ipa ẹ̀ ní padà wá sí láìfù mọ́, ipe tẹ bá máa wá sí orí íńtánẹ́ẹ̀tì padà, pé mi ì mọ̀ bẹ́ẹ̀ ṣe sọ Yorùbá yẹn gbà yẹn.
Mọ́mì wa.
So kí lẹ sọ?
Mọ́mì wa, ẹ jẹ́ n ṣàfikún ọ̀rọ̀ yín.
Ok.
Mo fowó àtọmọ dí yín lẹ́nu.
Ok sir.
Ṣé ń gbọ́?
Mò ń gbọ́rọ̀ yín.
Pé Ọlọ́run dá àwa ẹ̀dá kan sínú ayé tó jẹ́ yí pé ìpinnu ọkàn la máa tẹ̀lé, pé kíní yìí ìní ṣe mọ́, ìsì ní ṣe mọ́ nù. Ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́rọ̀ yín.
Èmi ní ìpinnu ni pé àtọ́tí àti gbó, mò ń mu gbó, mò ń mu gbogbo ẹ̀, mò ń gbé láòdù
You need to screenshot it.
ní gbogbo ìgbà yẹn. Nígbà tí mo dẹ̀ ti pinnu lọ́kàn mi pé mi ò ṣe gbogbo ẹ̀ mọ́, mo ti dà á lẹ̀.
Which phone are you using?
Mo ti dà á lẹ̀ látìgbà yẹn. Mi ò kódà mi ì dé díẹ̀ mọ́ látìgbà náà, kò sí tí mo fẹ́ rí ṣe.
Ó dá gbà yẹn.
Ibo ibo Kò Kò kì í ṣáàkì mi gan tí ń bá ráwọn tí wọ́n ń jẹ́ lọ́wọ́, tó bá ń jẹ́ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, kò ṣáàkì mi mọ́, àárò báyìí máa gbójú mi.
Okay, you take it now. I'll screenshot it.
Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ dẹ̀ máa gbàdúrà bí Star Lady ṣe sọ. Ẹ máa gbàdúrà. Bó ṣe church lẹ́fẹ̀ẹ́ máa ṣe, bó ṣe Muslim lẹ́fẹ̀ẹ́ máa ṣe, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ súnmọ́ Ọlọ́run. Ọlọ́run ló lè ràn yàn lọ́wọ́. Kò sẹ́dá kan tó lè ràn yàn lọ́wọ́ ju Ọlọ́run lọ. Ṣe ti gbọ́? Ọlọ́run á dẹ̀ dúró tì yín lágbára Ọlọ́run. Gbà tá bá máa padà rí yín, a máa rí yín nínú ògo ju eléyìí lọ ní agbára Ọlọ́run, lágbára Ọlọ́run. So ọ̀rọ̀ mi ò.
Ẹ bá wa rẹ́jẹ̀ fún Muyideen, ẹ dákun, mo bẹ̀ yín ni o lórúkọ Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, nítorí Ọlọ́run, ẹ bá ran Bùrà Muyideen lọ́wọ́.
Ẹ má bínú, mo kí gbogbo ilé. Mr. Muhyiddin, thanks for ẹ kú ọjọ́ 10 o. In fact, mo rí yín, inú mi dùn because you look changed and you look healthy. Ẹ ti look healthy, ẹ ti look fine fine. Lẹ́yìn nǹkan tó mi kàn fẹ́ sọ fún yín, bí nǹkan tí Star Lady sọ ni pé ẹ fìjálẹ̀ fọlọ́run, ẹ fún gbogbo fọlọ́run. Ẹ ní ẹni tọ́lọ́run bá ṣe tiẹ̀, kò sẹ́ni tó lè dájú tó lè kọjú ìjà sí. Ọlọ́run ti gbèjà yín jà, ṣé kò yé yín?
Bá wa Pin account number, ẹjọ́, ẹ bá wa pin ẹ̀, kò ní sún yín, àjọṣe náà ni. Ọmọ wa náà pàdé aláàánú lágbára Ọlọ́run, àníṣẹ̀sìn. Ẹ dákun, ẹ jẹ́ àṣùgbà rẹ̀, mo bẹ̀ yín ni. Mi ì ṣiṣẹ́ owó sí yín lọ, ẹ dákun, òṣùbà mi rèé. Ẹ̀yin fans daddy daddy, ó dẹ̀, ẹ má bínú. Ọ̀rẹ́ mo gbẹ́dì fún yín, ẹ má bínú, ẹ dákun. Owó tẹ́ ẹ
Stargurl, wọ́n bá bọ̀dá Muyideen sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bọ̀dá Muyideen, ṣe rí wọ́n bèrè pé ṣe ṣì tó bá yẹ pé ẹ̀ ń mú nǹkan tẹ̀ mú lóòótọ́, Ọlọ́run ọba nìkan ló ń gbà nǹkan lọ́wọ́ ẹ̀dá. Ó dàbí ẹni tó ń borí ni àtẹni tó ń lọ mọ́ṣáláṣí tó máa ní kó máa borí, kó máa lọ kínní. Tọ́lọ́run ò bá tí mínísítà sínú láìvò onítọ̀hún, kò tí ì lè fi nǹkan yẹn sílẹ̀. Mo dẹ̀ gbà nínú ọlá oṣù tá a wà yìí, lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo ibi tó bá tún kù díẹ̀ fún yín, tó kù kí ẹ̀ka tó, Ọlọ́run á bá yín ṣàtúnṣe ń bẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run. Then ṣe rí, ẹ fìjálẹ̀ fọlọ́run, ṣé kò yẹ yín? Ọlọ́run ti gbèjà yín jà. Even though you are not around, people are be everybody ti me. I personally, I regret, torí mi náà wà lára àwọn tó bu yín bọ̀, kọ́lọ́n kó ṣàforíjì for everybody ni. Nǹkan téèyàn mọ̀ ó pọ̀ ju nǹkan téèyàn mọ̀ lọ.
Bọ̀ ṣé mo pé Ọlọ́run lọ́ba onídàájọ́ tó ń dájọ́ fún ẹ̀dá. So Ọlọ́run tó dẹ̀ ti gbèjà yín, tó ti dájọ́, tó ti gbèjà yín, ẹ má sọ kankan mọ́. Àánú ló kù kẹ́ máa béèrè lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run kó ṣàánú yín, just like tí Star Lady ṣe sọ. Àánú àfọ̀hún fún yín lágbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ tún máa jà fún yín gbogbo ibikíbi tí ó bá kù sí lágbọ́rọ̀ Ọlọ́run. Ìyàwó alálùbáríkà, Ọlọ́run á ṣe fún yín tó máa bá yín kalẹ̀, tó máa nífẹ̀ẹ́ yín. Ta ló mọ̀ pé àwọ̀ wà lára yín tó ṣe bẹ́ẹ̀ yín lélẹ̀ táwọ̀ yín ti change, 30 fine dáadáa yìí. Mi ìṣe ẹ̀ tún fẹ́ da yín mọ̀ dáadáa mọ́ bọ́. Ọlọ́run á dúró tì í, á wà pẹ̀lú yín, gbogbo àdáwọ́lé yín á yọrí sí rere lágbọ́rọ̀ Ọlọ́run. Ṣé kò yé yín? Ẹ má jẹ́ kéèyàn kankan yàtọ̀ sí Star Lady tẹ wá, kéèyàn kankan má wá pè yín fún interview àbí fún anything. Ẹni tọ́lọ́run bá ti gbèjà fún, ó ti gbèjà ẹ nìyẹn. So Ọlọ́run á dẹ̀ dùn yín nú, àánú àfọwọ̀n fún yín o lágbọ́rọ̀ Ọlọ́run. Gbogbo tó dẹ̀ fi jẹ́ ẹ̀ṣẹ̀ fún ẹ̀yin náà, tó lè ẹ̀ṣẹ̀ lídìí, bóyá ogun ìdílé tó lè wá ẹ̀ṣẹ̀ tó lè fa ẹ̀ṣẹ̀ fún yín, Ọlọ́run á ṣàforíjì fún ẹ̀yin náà. Ṣé kò yé yín? Ọlọ́run á wá wọlá oṣù, á wá gbà àánú dìde sí ibi tẹ́ ẹ̀rọ kan rẹ sí àti ibi tẹ́ ẹ̀rọ kan rẹ sí. Àánú àfọ̀hún fún yín. Muslim lèmi tèmi sọ̀rọ̀, mo wà ánú àwẹ̀, mo wọlá títóbi wákàtí ìta wà yìí. Ọlọ́run á dùn yín nú, Ọlọ́run á fi yín lọ́kàn balẹ̀. Ẹjọ́ yín tẹ́ ẹ ṣe kí ni, ẹ mute ẹjọ́. Ọlọ́run á dùn yín nú, á fi yín lọ́kàn balẹ̀. Ọmọ alálùbáríkà á ṣe fún yín lágbára ọlá. Gbogbo àdúrà tẹ́ wá ń bọ́ lòun ṣe ní kọ̀rọ̀, Ọlọ́run á gbà fún yín lágbára Ọlọ́run, inshallah. Gbogbo èròǹgbà yín ní ti dáadáa á yọrí sí rere lágbára Ọlọ́run. Stargurl, ẹ ṣé ìyá mi, Ọlọ́run á dùn yín nú o, Ọlọ́run á gbàdúrà tẹ̀yìn náà. Gbogbo ibi tẹ́ ẹ̀rọ kan rẹ sí àti ibi tẹ́ ẹ̀rọ kan rẹ sí, àánú àfọ̀hún nínú ayé, nínú àwọn ọmọ yín, nínú gbogbo nǹkan tẹ́ dáwọ́lé lágbára Ọlọ́run. Gbogbo ogun ológun ẹ̀ ní bá wọn gbé lágbára Ọlọ́run. Ẹni títí ẹ ti bàjẹ́ kò ní kó ná ọmọ yín, ìyá mi, lágbára Ọlọ́run. Àánú àfọ̀hún nínú ayé ẹ̀yin àti Muyideen àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà. Àlí gbé egun eléegun, àdẹ̀lí ṣe ọ̀rọ̀ sọ lágbára Ọlọ́run. Ọlọ́run kó máa ṣàforíjì fún gbogbo wa lọ́lá haúlá wàlá kwata ilá bìlà ilé ìlàzí. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, Muyideen nídìí fóònù àtowó, ẹ dákun, ẹ ní àmọ́ ẹ dákun, àánú la bèrè.
WhatsApp number mi ni ó pè àkáǹtì tí mo tá à ń pè nìyẹn o.
Ẹ jọ̀ọ́.
WhatsApp number mi nìyẹn o.
Iye kíye O.
Ṣé ẹ gbọ́?
Iye kíye, any amount o.
WhatsApp number mi ni ó pè àkáǹtì yẹn.
Any amount.
8122403597.
Hello, Mr. Muideen. Hello.
Hello. Hello.
Yeah, ẹ kú àsán, ẹ kú ètò.
Yes.
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́, ṣe Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ mo ti message sórí kinní yẹn. Mr. Muideen, ẹ wá, ẹ lọ wá ojú Ọlọ́run. Ẹ ní ìdá ti lọ orí òkè. Ṣẹ́rí bí wọ́n kó 50 million fún yàn, tí ọwọ́ bá wà lára ẹ̀, Ọlọ́run jẹ́ kí owó yẹn last. Ẹni tó bá jẹ́ aládùúrà tó tọ́. Ṣé ń gbọ́ mi? So ẹ ní ìdè mi ò ní bóyá ẹ ní ìdí wòlíì kankan àbí pásítọ̀. Ìbàdàn lẹ́wà, orí òkè pọ̀ ńbàdàn. Àwa gan látẹ̀kọ́ a máa ń wá sí orí òkè ńbàdàn. Kò nígbà tẹ́ ẹ rí wòlíì àbẹ́ anybody. Kò síbi tọ́lọ́run ò sí. Ẹ lọ orí òkè, ẹ lọ sórí òkè, ẹ lè lo 7 days níbẹ̀, kẹ́ lọ gbàdúrà kọ́lọ́run kó ṣàánú fún yín. Bó jẹ́ 50,000 fún yín, kó fùnà kẹ́ ẹ rí lò, kọ́ má bàjẹ́ mọ́ yín lọ, kójú má wò, kójú má ojú ibi kó má bowó yẹn jẹ́, torí pé ojú ti pọ̀ lára yín. Àwọn kan ti ń wò ó pé àwọn máa wo bí tẹ́ fẹ́ bàjẹ́.
Ẹ má bínú, lady.
Hello.
Ẹnìkan ní àkáǹtì méjì, àkáǹtì méjì lòún rí.
Hello, Star Lady.
Àkáǹtì méjì náà ń drop. Ẹni yẹn ń béèrè pé which account. Ẹnìkan ń béèrè pé which account, àkáǹtì méjì làwọn rí.
Hello.
My WhatsApp number.
Okay ni.
My WhatsApp number.
Ó láti pín nìyẹn.
1 22 40 35.
So ṣẹ́rí, àdúrà yẹn gan ni ló ó ní ultimate thing. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wà yí gan, kí wọ́n mú yín wá sábúrò, kán mú yín wá sí UK, tọ́wọ́ bá wà lára yín, nothing can happen. Àdúrà ní kẹ́ ẹ kọ́kọ́ lọ, ẹ lọ gba àdúrà gidi. Business tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yìí, ẹ lọ gbàdúrà yẹn. Mọ̀ pé nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó ni business tẹ́ fẹ́ ṣe yẹn. Ní POS tẹ́ mú dání yẹn, ó ní ṣe pẹ̀lú owó. Ẹ lọ gba àdúrà. Tẹ́ bá ti rí ṣéǹjì díẹ̀, tẹ́ ti bẹ̀rẹ̀, kẹ́ tó bẹ̀rẹ̀, ẹ lọ gbàdúrà lọ́dọ̀ lọ́kẹ́dẹ̀, lọ dá májẹ̀mú fọlọ́run. Ibi tẹ́ bá dẹ̀ ti ṣẹ̀ kẹ́ tọrọ dárí jẹ̀jẹ̀, kẹ́ wojú rí Ọlọ́run, kọ́nà yín lè gúnrégé, kí gbogbo tẹ́ bá ń ṣe, bójú omi lẹ tiẹ̀ wá ń tà lọ́la, á fùnà. Ẹ rí ẹni tó ń tomi gan kọ́lé.
Ẹ aṣẹ́gita gan kọ́lé. So kò sọ́nà tọ́lọ́run ò lè gbà. Tọ́lọ́run bá ti yọ́nú sí yín, kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe. So that is my piece of advice to you. Ẹ take care.
Hello, Star Lady, Star Lady. Hello.
Hello.
Star Lady, I like for something. Èmi ò particularly kọ́kọ́ ṣẹlẹ̀. You are the first person to came up.
How are you? You know, the other day I was looking here and you were not in.
I know, you're thinking there's someone else is here.
Hello.
Mo ń gbọ́ yín sà, ẹ má bínú sà.
Wọ́n ní first person máa kọ́ jáde tó sọ̀rọ̀ tójú ẹ̀ rí. Everybody ló bú ẹ̀ and mo jẹ fọlọ́n ṣe lẹ́rìí. It's not because I'm online with you, I don't know you, but mo ní believe pé what you said that day, òótọ́ ni. Something wá ṣe fáwọn ará, wọ́n wá ṣe fáwọn èèyàn púpọ̀ jù ní wípé tó bá like anybody láyé, tó bá like èèyàn, tó bá ní ẹni ẹ ṣe tó dáa, à ní sòtọ́ máa find excuse. Èèyàn tí mo like jù láyé gbogbo tó ṣe program tí mo nífẹ̀ẹ́ sí jù, tìfẹ́ yẹn pọ̀ jù, òun ní orí ọmọ Hamzat. But tó bá ṣe tó bá dáa, kọ́ tí máa support ẹ̀, máa kó tó bá ti ń bu báyìí, máa kó online ni. Mo lè ní because mo like máa yẹn gan, tó bá ṣe mistake táwọn kan wá sọ tó bá dáa, mo ní débẹ̀ láti cover ẹ̀ láyé. Tó ba Nàìjíríà jẹ́ nìyẹn. O bá jẹ́ mínísítà lóyìnbó, bá jẹ́ anything, tó bá ṣe tó bá dáa, ọmọ ẹ̀ẹ́dẹ́gbẹ̀sẹ̀ lọ́mọ dislike ẹ̀ ni. But Nàìjíríà, tó bá like èèyàn báyìí, ó ti tán nìyẹn, ọ̀nà ní àṣìṣe mọ́. Tó bá dẹ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìlú ò lè dáa. Ìkejì ni wípé tó bá jẹ́ èèyàn Ọlọ́run ni ẹ, if you are true man of God, báyìí sọ ẹ bá pé 1 billion, ẹ lè tó àṣírí ẹni yẹn náà. Ọlọ́run ní fi ṣẹlẹ́yà náà. Bóyá tí èèyàn Ọlọ́run tó sọ náà tó tọ́ tọkàntọkàn, tó wá fi ṣẹlẹ́yà báyìí káàkiri ni. No, Ọlọ́run fi hàn ṣẹlẹ́yà o. Gbogbo àwọn tó ń support ẹ̀ ń support èèyàn Ọlọ́run o, ẹni tó Ọlọ́run jà fún. Tó bá pò tọ́ ni máa ń ṣe kan tó dáa, kan tó ṣe dáa, wọ́n tẹ́ ń jà fún, tẹ́ ń support ẹ̀ yẹn, ẹ̀yin kọ́ lè máa jà fún. So yẹn Ọlọ́run tó sọ pé àsìkò ẹ̀ máa tó ni. Ẹni Nàìjíríà lè máa wọ́n ń pààyàn, wọ́n lo 419, tó bá dẹ̀ mú wọn náà, èyí náà máa support wọn. I don't know kind of country that wà yìí. Ẹ máa ní Nàìjíríà ò dáa, kíní kò dáa, àwọn kan ṣe kan tó dáa. Táṣì ọba tú because it's like ẹni yẹn, you never see bad about the person. I'm not talking about that man. Mo kàn ń sọ̀rọ̀ ni. Ẹni tó bá ṣe tó bá da, ẹ ti like ẹni yẹn, ẹ ráṣìṣẹ́ mọ́. Àdẹ̀rẹ́ àwọn pásítọ̀ tó ń ní ó ń wúlẹ̀ lẹ̀, tó ń bó òkú èèyàn mẹ́tọ́ ṣe kíní kan. Tó bá mú wọn tó bá pọ̀ tí mú wọn, tó bá ń sán pa wọn, ẹ̀ máa ní èèyàn Ọlọ́run ni. Ṣé ilé máa jà fún Ọlọ́run ni? Àbí Ọlọ́run máa jà fún rẹ̀ ni? Ọlọ́run máa jà fún èèyàn Ọlọ́run ní Nàìjíríà kan ni. I like Oriyomi Hamzat, I love that man ju kàn mí lọ, but mi like ẹ̀ tó bá ṣe tó bá dà. I will never stop, I will never stop. Mo máa mo like ẹ̀ dé, mo máa ń gbàdúrà, máa gbàdúrà fún yàn lẹ́yìn bí mo like ẹ̀ dé nìyẹn. But ọ̀ wá lè sọ tó dáa tí wọ́n máa support ẹ̀ pé ọ̀ tó ṣe dáa tó abọ́sọ̀ náà, I will never do that. Ọkọ̀ bẹ́ẹ̀ tó bá lójú yìí máa jẹ́ a ní òwọ́ a ní òbá máa kó lọ máa kó online ni. What he do is not good. Mo ní support ẹ̀. Nàìjíríà yẹn wọ́n máa tó bí ìṣúná ni. And most of people tó join man yìí, ìtọ́ ti bẹ̀rẹ̀ ọmọ o. The woman start, ọkọ̀ arúgbó ló fi bẹ̀rẹ̀. Mi ì sọ́n parí, ọkọ̀ arúgbó ló fi bẹ̀rẹ̀ program tó kọ́ ṣe. A máa lọ sí àwọn ilé tó ti já tán, ilé tó ti fẹ́ ṣe kíní kan. And then no, àwọn Nàìjíríà máa ń ṣàánú gan. Pẹ̀lú tí kọ́ bẹ̀rẹ̀ àwọn bàbá kí lè fẹ́ ṣe, ilé yìí ti wó. People contribute money, and after you have a fame, ṣé ó padà sọ́dọ̀ àwọn arúgbó yẹn ni? Nílé wọn máa lọ bá wọn lé káàkiri ni. Nàìjíríà máa tọ́ ara pa ni. I'm not saying mi ò ẹ má yóò ṣe mi ò sọ anything pẹ́ o, but àwọn tó máa ń support yìí tó ọmọ wọn tó ń ṣe yẹ, wọ́n máa tọ́ wọn pa ẹ. You are giving people money, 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 money every day. Ṣé ẹni family ní tẹ̀lé fún lówó ni? Àbẹ́ni ẹ tẹ̀lé fún lówó ní ẹbí yín gangan tẹ̀lé ṣe? And people want to see me pé mi ni mo fún ọ lówó bá mo ṣe báyìí. Star Lady, I just like you got what when you said this thing from the beginning, everybody was And after tó wá sọ ẹ̀ tán, particular wa ṣẹlẹ̀ tán, everybody wa comment, Star Lady sọ bẹ́ẹ̀, Star Lady sọ bẹ́ẹ̀. Nàìjíríà àmàjọ wà ókè ni.
Tí irọ́ bá lọ lójú lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ máa bá a ní.
Àwọn kan wà lẹ́yìn mi Rárá, tó yẹ pé WhatsApp láti máa lọ parí ọ̀rọ̀ yòókù dey play.
Òun lọ̀rọ̀ tó wà lẹ̀.
So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run ọba bẹ̀yìn, mo finú oṣù tá a wà bẹ̀yìn, torí Ọlọ́run, torí ànábì, ẹ jọ̀ọ́, ìtẹ́ bá ní lágbára, ẹ jọ̀ọ́, nítorí tá a bá ní ká rojọ́ dèní dọ̀la, ilé oṣù ọlọ́jọ́ sì ń kájọ́. Ẹ dákun, torí Ọlọ́run, ẹgbẹ́ kìíní yín bọ́tà, ẹja wòye tá a ti rí lórí ibà kẹ́ sí ìyẹn náà, ká wòye tá a ti rí ń bẹ̀. Ẹ jọ̀ọ́, a nídìí fóònù, a sì nídìí owó iṣẹ́. Torí Ọlọ́run, ojú òní tì yín o. Ẹ jọ̀ọ́, any amount, account number lélẹ̀. Ẹ dákun, torí Ọlọ́run, torí Ọlọ́run, torí tá a bá ní àmọ́ rojọ́ Ilé oṣù, ilé ọmọ, ẹ dákun, ẹ wá bá mi rajà o. Mò ń tọ́ṣẹ́, mò ń kọ́yàn ṣe, ẹ wá bá mi rajà, ẹ wá bá mi rajà o. Fóònù ti fẹ́ kú. Ah, fóònù yóò gbádùn iná wà lórí power bank.
Kì í ṣe.
Sí type C lẹ̀ ń lò ní.
Tọ́ì ni, tọ́ì ni, ló ṣe type C.
Ok. Ẹ wá bá mi rajà, mò ń tàgà ní ko. Ẹ̀yin tára yín bá ti bàjẹ́, tó yẹ pé cream òṣìṣẹ́ lára yín, máa bọ̀. Ẹ jọ̀ọ́, account number Muyideen nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ sí òpè ká sọ iye tá a ti rí fún gbogbo ilé.
A ti rí 167.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ gbé ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, account ní òye kíye ẹ ń bá 100,000, ẹ ní 50,000, ẹ ní 30,000.
167.
Ṣé ẹ ti rí?
167.
167,000 ló wà níbí o. 167,000 láti rí. 167,000. Fóònù ò sì dá torí Ọlọ́run.
167.
Èyí tó bá fẹ́ send request ní ìsìn, ẹ dákun, iye kí iye àgbà ẹ allow 500. Ẹ jọ̀ọ́, kò sí iye tá a allow. Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ mọ̀ pé from látọwọ́ yín to Muyideen lẹ́fún, àtọwọ́ yín fún Muyideen lẹ́fún. Ẹ dákun torí Ọlọ́run, iye kí iye. Hello, hello, hello. Ẹ wá unmute ara yín torí Ọlọ́run, ẹ unmute.
Hello.
Hello ma.
Yeah.
Ẹ má dìde gbé yín. Ó ti
Èmi ti fi iye tí mo ní s'account ẹ̀ láìpẹ́, mo ti fi síbẹ̀.
Ok.
Ẹ ṣé o.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé o.
Ẹ ṣé. Adúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé o.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.